Going a little bit further, oh, sorry, let's make a little bit digression. How many of you have seen this video of Alfa Shitu? You know this guy that does this Islamic sort of teachings, I think. That's what I believe Shitu does. You remember him? And also, I do not know how recent this clip I'm about to play for you, how recent it is. If some of you have seen it, this is my own first time, but it is my first time of seeing it. I saw this few days ago and I was like, it was about the Alaafin for you. And I'm like, is there something wrong with Shitu?
Kò ní dá fún yín. Gbogbo Ṣàngó tẹ̀ ń bọ̀, kò ní dá fún yín. Oyin bọ̀ bá gbọ́ yín. Wo, according to Quran, àájúwe ibi tí Aláàfin Ọ̀yọ́ máa wọ̀. According to Quran ni mò ń sọ o, mi ò sọ ti fẹ́nu mi o. Àájúwe ibi tí Aláàfin Ọ̀yọ́ máa wọ̀ fún yín. Aláàfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́, according to Quran, wàá mọ̀ pé ní òfò l'Aláàfin Ọ̀yọ́ pọ̀ ti pọ́ ọmọ náà ni. Orí yín burú. Èèyàn tó ṣẹbọ kú, èèyàn tó ṣẹbọ kú, ẹ wá ń ṣe paspass, ẹ wá ń ṣe paspass fún Aláàfin Ọ̀yọ́. Kò ní dá fún gbogbo ẹ̀yin tẹ́ ń dìfẹ́ǹdì Aláàfin Ọ̀yọ́. Ẹlẹ́bọ ni. Aláàfin Ọ̀yọ́ ti dẹni òfò wájú Ọlọ́run. Kí ló ń ṣe yín tẹ̀lé sòdodo? Ayé gbogbo yín ò ní dá. Àbó lórí burúkú ni nìkan bá sòdodo fún yín. Ká bá sòdodo. Ẹ yá wẹrẹ nìyẹn. Ẹ rò pé mi sẹ́ni gbogbo táìmù tí mi ò fi ráyè yẹn. Mo ń ṣe wàhálà bẹ́ẹ̀ mi ṣe máa travel láti bí ìjẹta mo ti kó n lé. Sátànà ni, àná náà ni. Àná ni mo dé bí alẹ́. Wàhálà yẹn mo ń bá káàkiri pé ah, bí ṣe máa rush láti, kí náà porúkọ ẹ̀. Mo fò láti Dublin, mo lọ sí Italy, àti Italy mo tún fò lọ sí Egypt, àti Egypt mo ṣe wá wọ plane padà wá. Ìlú mẹ́rin ni mo dé lánàá, ìlú mẹ́rin ni mo dé kí ló dé Saudi Arabia, ìlú mẹ́rin. Torí pé mo ṣáà gbọ́dọ̀ di arọ́, torí pé ẹ̀mí mi ṣàkóso ẹ̀rù wa àṣẹ pé mò ń bọ̀ wá gbé yín ṣépè ni ẹ̀ ó yọ lọ́hùn. Àwọn tó lè fẹ́ gbàdúrà kọ́ lọ́ máa ṣe gbàdúrà gbogbo wọn. Ṣùgbọ́n gbogbo yín, mò ń bọ̀ wá bá yín o, mo pẹ́ǹdì ẹ̀ sílẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe fídíò, mò ń bọ̀. Àtàgbà blọ́gà, mò ń bọ̀. Gbogbo yín mò ń bọ̀, màá gbogbo yín lẹ́ máa gbé sílẹ̀ kọ̀ọ̀kan, kí ló ṣe yín?
So it's like all those time of their controversies, you know, these things they do on Instagram and all that, abi? Abi na TikTok. But I'm just like, you know, and I'm not saying that the video is recent, but I mean, you can't have such meltdown as a Yoruba person, and then just because of your religion, and then you have to go like bad shit that much. And you know the internet doesn't forget, right? And it's so sad to do, right? Where you see some of these guys who believes that Yoruba and the Yoruba culture, Yoruba tradition is trash. I mean, there are many of them, and unfortunately, people who do this, right? They always hide behind their own style of Islam. When you see these people from Ilorin as well, with the Fulani, what do you call it, with their Fulani heritage and Yoruba kind of like heritage too, they rubbish what is that of Yoruba for either for their religion, which they hide behind. You know, it's crazy, sha. Like, I don't like Ooni of Ife, but I'm not going to go bad shit on him. There's a reason why I don't like him. It's because, yeah, of his actions. And some people don't like me calling him a Ooni of Ife. Because to them, that's, but I won't go bash shit on him like that. I don't like some of these Yoruba Obas too. And when I want to talk about them, I still kind of try to, I don't know, I mean, I still try to hold back. I don't know. So if people will believe that they are true Muslims, from what me I understand, right, is that you will respect a constituted authority, even though there are some of them who believes that the only authority they will recognize is that one that's established by their religion, which is going to be about their emirs and their sultans and what have you. As a Yoruba person, like, what is that thing that will happen to you that you are going to chastise that same culture or tradition of your own forebearers? Like, I don't understand. People do it though, right? They do. So I was like, was he having a meltdown? Or you can just call it a throwback. It's not different from these two.
If Bola Tinubu approaches you to work with him, would you?
It will never happen.
Okay, which one? Which of the scenarios, him approaching you or you accepting to work with him?
Oh my gosh, I don't want to betray privilege. Somebody from Bola Tinubu's camp has already reached out to me, and I told the person that, look, it cannot happen. I can't do it. It's just against my principles. I'm not. Some people can do that. It's not in my DNA. I can't do it. It's never going to happen. It's never going to happen. I wish Bola Tinubu well if he eventually is sworn in and then the courts uphold his victory. But I can never work with him.
Nuisance leleyi.
Now we have it that his name has been submitted for ambassadorial appointment. Oh my, I can't wait. So all of them will call the call him Ambassador Reno Omokri, Ambassador Shehu Sani, Ambassador, who else is going to be an ambassador under Tinubu? Ambassador for Food Kayode, or yeah, for Food Kayode, which is FFK. Ambassador, ọmọ, àwọn wèrè èèyàn ló, hey, Ọlọ́run ṣàánú mi báyìí torí Ọlọ́run, eh? Okay, well, that one is that, right? So going forward again, okay, just going forward. Yeah, we saw Peter Obi in London too. Wike is in London, Obi is in London too, right? So they had, I'm gonna, I think I actually like saved it. Give me a sec, sorry. Yeah, they said that they had this, this event, right, organized by, yeah, Commonwealth Enterprise and Investment Council Summit. So it's a summit. And of course, he was there to speak about his Bangladeshis and all of those ideas that Tinubu and his gang possibly denied you, right? Watch this.
Welcome back to our final session of the Commonwealth Trade and Investment Summit. And before we go into our plenary six, which is our mitigation adaptation session, we're very honoured today to be joined by Mr. Peter Obi, who is chairman of Next International, who will be delivering an address on Africa's role in the new global economy. If I could invite Mr. Obi up to stage to make his remarks. Thank you so much.
Good afternoon, everyone. I think my own is when he talks about Africa, that's interesting. Thank you. It says African role in the world economy. I think this topic is of a very great importance, considering the vast opportunities in Africa, which, if well harnessed, will contribute immensely, not just to the Commonwealth, but globally. Today, despite what you can say, the vast potentials of Africa, Africa only contributes from WTO about 2 to 3% of the world trade. And of course, it's about 3% of the global GDP. If you compare Africa to other continents, you just see the difference. Even in per capita, which you use to measure poverty and everything, you find out that Africa is merely about 2,000 when you compare it to the nearest continent after that, which is Asia, at about $9,000. Despite that Africa today is the second Largest continent in terms of population of nearly 1.5 billion, but especially with the highest number of youth, or what you can call working age population of nearly a billion. No other continent like that. And of course, Africa has a huge hectares of uncultivated arable land. Africa possesses about 30% of the global mineral resources. So you could see the potential of Africa. Yet, when you compare it with what is happening in terms of its contribution, so following the present disruption by Trump in some known and settled global economic orders, Africa stands at an opportunity to be able, in the new order, to be able to prosper, because you could say it missed out on the globalization that people are today celebrating. Africa wasn't part of it. But I believe that if we can organize ourselves, so people will always ask, what do you need to do to change that scenario? And what will Africa do to contribute in the global economy? I think that what is missing, leadership. Africa needs leaders that will prioritize productivity, especially in investing in critical areas of development, investing in education. If you have youthful population of about a billion, you need to invest in education and skill, because it will provide the workforce that is needed for productivity in Africa and the world. Africa needs to invest today in the world food market or productivity. Africa just contributes about approximately 300 billion. Yet they have vast uncultivated land, which if properly cultivated and given attention could go up to a trillion. So Africa can actually be a net exporter of food and contributing to the world. People will always say to me, oh, how? I always give them an example. Bangladesh today produces about almost 60 million tons of rice. And Bangladesh is just about 148,000 square kilometers of land, in terms of land space. And with a 170
To some people, right, Nigeria is completely irredeemable. And as for Peter Obi and his own dream of possibly implementing all these ideas in that contraption, right, may never materialize, and others are hoping it does, so that we are not going to die and full of this, this kind of like expression, like, oh, he's the best president Nigeria never had. You know, they say that about Chief Obafemi Awolowo. They say the same thing about MKO Abiola. Now, a lot of people are beginning to have a doubt about that of Abiola anyway, right? So that's why some people wishes that wherever this idea that Obi think he has about that contraption to fix it, maybe we would have a shot so that we won't die with this belief that he was the best president that Nigeria never had. But currently, Baba, as some of you already are, the only thing that gets people attention right now is if you want to get people talking, walk straight into any gathering in the bus and just shout Tinubu.
Tinubu and
Everything don cost. You no fit buy anything for market again. Price of everything. Ah, wetin dey happen for this country? Hey, this man go kill us o. We no go survive for this country if things no better o. If things no better. You see market na wetin you fit buy? 500 naira, 1,000 no be anything again for this country. Ah, wetin dey happen? Wetin dey happen? Things suppose better o. Things suppose better. We go dey suffer, go dey suffer, go dey. When this suffering go
Tinubu and
Everything don cost. You no fit buy anything for market again. Price of everything. Ah, wetin dey happen for this country? Hey, this man go kill us o. We no go survive for this country if things no better o. If things no better. You see market na wetin you fit buy? 500 naira, 1,000 no be anything again for this country. Ah, wetin dey happen? Wetin dey happen? Things suppose better o. Things suppose better. We go dey suffer, go dey suffer, go dey. When this suffering go
I got drop me for here. Oh. And actually, this is where I'm also going to draw the curtains myself. Thank you so much for your time. I will see you some other time. So sorry that I'm not taking calls again. The reason why I pretty much don't take much calls these days, I'll tell you, is because when we are not that many, right? I just feel like it's an opportunity for me to just deliver what I came to say and bail out. I know. So anyway, another time, okay? Thank you so much for your time. Like this broadcast before you go do, right? Like it and share it. The next time I come on, we shall have our shots. Enjoy the rest of your evening, okay? And good night from Maiyegun.
Máyégún làwa mọ̀ làmọ̀ tó jódodo.
Mayegun Diary, na him be number one.
Máyégún làwa mọ̀ làmọ̀ tó jódodo.
Mayegun Diary, na him be number one.
Máyégún ti dé o, ọ̀rẹ́ ará ìlú.
Mayegun Diary, na him be number one.
Lórí Facebook, lórí YouTube.
Mayegun Diary, na him be number one.
Gbogbo bó ṣe ń lọ ni Máyégún já wa sí.
Mayegun Diary, na him be number one.
Àṣírí ọ̀jẹ̀lú kì í bò níbẹ̀ o.
Mayegun Diary, na him be number one.
Bó bá ṣe eré, àní Máyégún máa wí.
Mayegun Diary, na him be number one.
Bó sì tún ṣe eré, wàá gbọ́ níbẹ̀ o.
Mayegun Diary, na him be number one.
Máyégún Diary, Diary Politico.
Mayegun Diary, na him be number one.
Godfatherism kò sí lọ́rọ̀ Máyégún.
Mayegun Diary, na him be number one.
Ẹ farabalẹ̀ sẹ́ o, kẹgbọ́rọ̀ lẹ́nu o.
Mayegun Diary, na him be number one.
Àní Máyégún làwa mọ̀ o, làwa mọ̀ tó jódodo.
Mayegun Diary, na him be number one.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Lórí Facebook.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Lórí YouTube.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Ijó ìgbádìyẹ.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bí gómìnà kówó jẹ.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Òpùrọ́ olóṣèlú.
Ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Ṣùgbọ́n ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o. Àyè.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ bá dèrò kàṣà ìtú wọn síta.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Tẹnitẹni ọmọ Máyégún ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́run ṣọ́ ẹ̀ bá kìlẹ́bù. Lóòótọ́ olódodo ìlú ọ̀tá ìlú mọ̀mọ́ ni ìwọ ṣá máa ń ṣọ́ra kò sì mọ́ bẹ̀rù. Bọ́tà ń lérí bóníṣègùn lé káwọn mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹ̀rùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́bẹ̀. Èèpo ọ̀bọ̀lọmọ bá dérò tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́, ó ti dọba lórí abínú ẹni kò sì mọ́ fòyà. Àìsíwọ́lu ní ẹnìkẹ́ ìgbódì ẹyin lábàrá o, gbogbo ẹni tó bá dán wò á kábùkù. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì o. Ẹni bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò òní fi wọ́n níran o.
Máyégún.